Àlàbí o.
Bọ́gbọ́n.
Ewé ajarẹ̀rẹ̀ ni. Láti tẹ́lẹ̀ kan mọ̀ ń dákọ nípa ewé ìràwọ̀ ọlẹ̀. Mo ní ewé kan bẹ́ẹ̀ ń jẹ́ ewé ajarẹ̀rẹ̀, pé òun náà là á tún pè ní ewé àsùn òyìnbó.
Aṣọ òyìnbó.
Òun rèé o. Tá a bá já ọ̀mùnú rẹ̀, ọ̀mùnú rẹ̀ rèé, ọ̀mùnú rẹ̀ èyí tó ṣẹ̀ṣẹ̀ jáde là á pè lọ́mùnú.
Lórí ẹ̀.
Tí a bá ja, èèyàn fi iyọ̀ díẹ̀ sí a bá gun, ẹni ó bá nífo kó fi gbobẹ̀ yọ lọ. Ẹ sọ kó de ní.
Ẹni.
Ẹni ó bá ní ìtọ̀ ṣúgà, ìtọ̀ ṣúgà, àbẹ́yà bá ní ọmọbìnrin kan tó pupa rùmúrùmú tó fẹ́ wá ìwà lálẹ́, ẹ já ewé yìí, kẹ gbó, kẹ mú, yóò fọ jẹ̀díjẹ̀dí, ẹ yà dọ̀tí dànù.
Ewé náà nìkan.
Ewé yìí.
Mi sọ rí wo, mo ti lórí wo, mo bá bẹ́ẹ̀.
Olórí wo ọba bẹ́ẹ̀.
Mo bá bẹ́ẹ̀, Ọlọ́run.
Àlàbí ó ti jẹ́rìí o.
Ó lò bẹ́ẹ̀.
Mo lórí, mo bá bẹ́ẹ̀.
Ọba bẹ́ẹ̀.
Ah, mo yàgbẹ́ lọ́jọ́ ìgan ni.
Èmi náà mo sọ fún eléyìí, òdòdó rẹ̀ yìí, ẹ bá sa tọgbẹ, ẹni tó wá jẹ́ pé ọ̀pá ẹ̀yìn máa dà láàmú jù, àbẹ́ni tí ń wojú Olúwa tó jẹ́ pé ìdọ̀tí inú òjì ọgbádùn, àbí èèyàn nítọ̀ ṣúgà, àbí inú èèyàn máa kún gbòòrò, ẹja òdòdó yìí, ẹ̀sà ẹjọ́ gbẹ, òdòdó yìí lásán ni o. Ìbá jẹ́rùn ẹ̀là, ìbá jẹ́rùn àwọ̀ká, ẹ fi sí ẹkùn, ẹ lọ. Kódà ẹ lè fi ṣúgà sí kẹ máa fi mògì gbóná bàálà kẹ.
Sá.
Gbogbo gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ dọ̀tí inú ara yẹn yà dànù, lára ọba ṣe fẹ́ òun rè.
Omi ó sì wá.
Kòkòrò kọ̀tẹ́.
Bẹ́ẹ̀ni.
Ọwọ́ kódà yóò tún máa wù yín lò gbogbo Bẹ́ẹ̀ni.
Bó ṣe wà ní. Bó ṣe wà ní. Èmi lò ó, mo bá bẹ́ẹ̀.
Ẹ lò, ẹ bá
Èmi náà ló mo bá bẹ́ẹ̀. Kọ́dà wà fún mi náà lébùdì sí.
Èso ẹ̀ pẹ̀lú ẹ̀rùn ẹ̀là àbí ẹ̀rùn àwọn.
Èso rẹ̀.
Ẹ̀rùn àwọn ká.
Ẹ̀rùn ẹ̀là kọ́ńbílàlà
Àbí kánbúlálà díẹ̀. Tó bá wo yẹn, ó fi ṣúgà sí i.
Ẹ wù yẹn fi ṣúgà, wọ́n ní wù yẹn tó fi lẹ́ẹ̀pìkì sí yẹn, míìkì níjẹ́ bẹ́ẹ̀ o, lẹ́ẹ̀pìkì làwọn ọbẹ̀ náà pè é o. Ẹ lọ dán o, Ọlọ́run yóò fi àlùbáríkà sí.
Àmín.
Tó mo fẹ́ sọ fún wa yìí pé ewé tọ́lọ́run dánú gbó, iṣẹ́ tọ́lọ́run fún kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Àfi sọ́yọ̀ jẹ.
Bẹ́ẹ̀ni bàbá.
Ọ̀pọ̀ fún wọn bá lò yọ bára mu.
Àmín o.
Kò sì jẹnu ire o.
Ire kàbìtì.
Kábìtì.